Ramadana mọ́ríyábá, ẹ̀kan lọ́dún ní oṣù yẹ́ṣẹ̀yẹ́ṣẹ̀ yìí máa ń wáyé, tọdún yìí tún bá mi láyé láàyè tó dùn, èmi ń dúpẹ́. Sàlámù alaykum warahmatullahi wabarakatuh. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ orúkọ mi, Alhaja Monsurat Àkọ́bí Ẹ̀sán, ọmọ Ègùn ẹ̀yọ̀kan náà tó ń kọrin Islam.
Ọmọ àyínmọ́tọ̀ kan o.
Àyínmọ́tọ̀ kan ni o.
Àyínmọ́tọ̀ kan ara ìmọ̀ ìgbàlẹ̀ ni.
Bẹ́ẹ̀.
Irú èwo ni Alájà Àṣàní bóun lè jẹ́ sí i gan?
Ah, èèyàn tí Alhaja Àṣàní jẹ́, mo rí wọn néèyàn tó wà jovial. Everybody tó bá ti rí wọn máa ń kí wọn. Mo dẹ̀ mọ̀ wọ́n through Ifá Hallelujah látọdún tó ti pẹ́, tó ti pẹ́, tó ti pẹ́. Èèyàn tó dáa ní wọn, mọ̀ dẹ̀ ń fojú pààyàn rẹ̀, wọ́n dẹ̀ wà jovial fún gbogbo àwọn
So this program tó ṣe lé ní jẹ́ tí ẹ bá wọn bẹ̀rẹ̀, bá wọn bó lè ojú lè fi wò sí bó ló kù sí.
Program wọn, in fact, ẹni tá a bá sọ fún pé first Ramadan lecture ni ló máa believe. Ó dàbí pé wọ́n ti ń ṣe é tipẹ́ tẹ́lẹ̀. Àwọn èèyàn turn up, ó dẹ̀ dùn, ó lárinrin. Kọ́lọ́n túbọ̀ bá mi dà wọ́n lágbà sí dáadáa dáadáa, kán lè máa ṣe lọ pẹ́pẹ́pẹ́pẹ́ títí.
Irú nǹkan tí wọ́n ṣe nínú ìjọ mùsùlùmí, ẹ̀kọ́ wo ló kọ́ wa?
Ó kọ́ wa lẹ́kọ̀ọ́ tó pọ̀ o. Àkọ́kọ́, ó kọ́ wa wípé nínú àìní wa, tá a bá tún fẹ́ni tó ní, torí Alhaja Àṣàní kì í ṣe pé báyẹn náà wọ́n ti ní rẹpẹtẹ bọ̀, nínú nǹkan tó ní tó mú àwọn èèyàn lọ́tùn lósì, wọ́n tún fi ìyẹn, wọ́n tún fi ń help àwọn èèyàn. So ara àwọn ẹ̀kọ́ tí mo rí níbẹ̀ náà, so àwọn tó ti ní jù wọ́n lọ àbí tán ò ní tó wọn, tá bá lè nírú àníyàn, tá bá lè máa ṣe ohun tó dáa gan, tó dẹ̀ níwájú ní ládá níwájú Ọlọ́run ọba rẹ̀.
Ẹ̀yin ìmọ̀ràn la fẹ́ gba àwọn olówó, pàápàá àwọn tó ní.
Gbogbo ẹ̀yin olówó inú àwẹ̀, ìmọ̀ràn tí máa gbà yín ni pé ẹ jẹ́ ká fún àwọn tí ò ní, ẹ jẹ́ ká ṣàánú aláìní. Ìmọ̀ràn mi kì í ṣe pé bóyá ká sọ pé every year à ń lọ jókòó tọ́lọ́run bá ní hajj, à ń lọ sí Mecca, à ń fẹ́ ṣe lè tá a bá ń ṣe eléyìí fún àwọn tí ò ní. In fact, nǹkan tó dáa ni. Mo dẹ̀ mọ̀ wípé tẹ bá ń ṣe irú nǹkan báyìí, kò ní tán, kò sì ní tán, kò ní fẹ́ẹ̀ tán, inshallah tó dára fún wa.
Wọ́n á dárúkọ yín lẹ́ẹ̀kan sí i.
Orúkọ mi ò yí padà, Alhaja Monsurat Àkọ́bí Ẹ̀sọ́ náà ni, ọmọ Ègùn tó kọrin Islam.
Ramadan náà la ṣe wá sí bíbá nítorí olólùfẹ́ wa Alájà Àṣàní, Màmá Wákà àgbáyé, òun náà la ṣe wá sí bíbá ilé. Àwa dúpẹ́ kọ́lọ́run jẹ́ ká rí àwẹ̀ gbà, kọ́lọ́run wá jẹ́ ká rí gbà tán nírọ̀rùn, kọ́lọ́run wá jẹ́ ká tún ṣọ̀pọ̀lọpọ̀ ẹ̀lọ́pọ̀ ẹ̀lọ́pọ̀ ọdún láyé, ká ṣe láyé nínú owó, nínú ọlá, ká wá ṣe ẹ̀mí gígùn àtàlàáfíà sí i. Iléeṣẹ́ gbogbo ọ̀tún kámẹ́rà mi òrèǹté, iléeṣẹ́ yóò ní bàjẹ́ o. Títẹ̀mí ẹ̀yin tèmi, iléeṣẹ́ gbogbo wa àwùjọ ní bàjẹ́ láṣẹ, kájọ máa rí ṣe láṣẹ Èdùmàrè.
Orúkọ mi ni Alájà Azeezat tó ti bí yá rẹ̀.
Alẹ́ iná balẹ̀ ní alẹ́ iná ní balẹ̀ ní.
Sá.
Yẹn Ramadan àsìkò àwẹ̀ la wà yìí, kálukú ṣe dáadáa. Tó bá tán, kí lè fáwọn mùsùlùmí ayé kí lè sọ wọn?
Ká continue dáadáa ni o, ká continue iṣẹ́ rẹ̀, ká continue ìwà rẹ̀, ká má ti torí Ramadan ká pretend. Ẹ wo orí èmi sì, mi ò pretend, mi tó pé mo wà nù Ramadan kí wọ́n aṣojú kù wá ti mọ̀ pé looking good is best business. Mo wá bílẹ̀ ní mo look cute. Lẹ́yìn Ramadan, ó túmọ̀ sí pé ká má ṣàbòsí nínú Ramadan, ká má ṣàbòsí lẹ́yìn Ramadan, mo ṣàlàlà kù wá.
Káwọn yẹn lè mọ̀ pé ẹni tá à ń bá sọ̀rọ̀ olórin ni. Ẹ kí àwọn
Ìmọ̀lẹ̀ àdínní rèé, ó ti bí ya Azeezat. Akọrin bí ẹni jẹ́kọ̀ọ́ bó jẹ́ torí kò lè sá. Ayé láwọn gbádùn mi, kọ́lọ́hún má jẹ́ darí sá. Tó o lẹ́ẹ̀kan sórúkọ mi ni Alájà Azeezat ó ti bí yá rè.
Salamu alaikum.